Abdulrahman, a rí wípé látijọ́ òní kò sí lọ́ọ̀yà kankan tó jáde fún, kò ní lọ́ọ̀yà tó jáde fún. Lónìí lọ́ọ̀yà kan jáde fún.
Àwọn DSS ti parí investigation wọn, àwa ń represent àwọn family Hafsa.
Àwọn tí wọ́n lọ recover body Hafsat níbi tí wọ́n dump ẹ̀ sí àti ọwọ́ Hafsat méjèèjì tí wọ́n bá àti ẹ̀jẹ̀ àtàwọn other things, àwọn ni wọ́n ẹlẹ́rìí kejì òun ni ó present ẹ̀ fún ilé ẹjọ́ tí ilé ẹjọ́ dẹ̀ gbà wọlé. Why in a criminal matter, there is no way tí wọ́n fi lè ṣe settlement out of court without the presence of the defendant in court.
Ẹ̀yin èèyàn mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń rò ó wípé lórí ọ̀rọ̀ Abdulrahman eléyìí tó pa Hafsat, ìyẹn nílùú Ìlọrin lọ́jọ́sí, pé ṣé omi ò ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Ṣé kìí ṣe pé wọ́n máa dojú ẹjọ́ yìí rí báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ní irú èrò báyìí, ṣùgbọ́n látàrí ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, kì í ṣe wípé wọ́n ti da ẹjọ́ yìí nù o. Ẹ̀yin náà, mo fẹ́ kí gbogbo wa ká farabalẹ̀ ká wo ohun tó ṣẹlẹ̀ ìyẹn ní kóòtù. Ẹ má gbàgbé, bá a ṣe wá ń wo fídíò yìí náà, ẹ bá mi tẹ subscribe yẹn. Ọ̀fẹ́ ní subscription. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe yẹn, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Àwọn tí wọ́n lọ recover body Hafsat níbi tí wọ́n dump ẹ̀ sí àti ọwọ́ Hafsat méjèèjì tí wọ́n bá àti ẹ̀jẹ̀ àtàwọn other things, àwọn ni wọ́n ẹlẹ́rìí kejì òun ni ó present ẹ̀ fún ilé ẹjọ́ tí ilé ẹjọ́ dẹ̀ gbà wọlé. Why in a criminal matter, there is no way tí wọ́n fi lè ṣe settlement out of court without the presence of the defendant in court.
Nígbà tá à ń ṣe case Ta lọ́lọ́run níbí few years ago, yes, nípa ìyá ká la lọ gbé Ta lọ́lọ́run náà. Ìgbà kan invite òun náà ní ọmọlúàbí tí ò honour honourable invitation court. Nígbà tá a gbé débi tó dénú court tán, lòun àtàwọn èèyàn rẹ̀ sọ fún ilé ẹjọ́ pé, "Ẹ dákun, ẹ fún wa l'opportunity ká lọ bẹ àwọn tá a ṣẹ̀ ká settle." Kóòtù sì bí wá pé kí la rí sí i, àní dúngbò ẹ̀ náà. Kóòtù nínú workshop ti wà. Àwọn adájọ́ tí à ń sọ yìí tán ránṣẹ́ ìní yìí lọ́ọ̀yà. Gbogbo aṣọ tẹ̀ ń rí ta wọ̀ tó fáìn ta dùn, ó sì máa wú yàn torí pé wọ́n ń jòkó à ń lọ wájú wọn láàfin wọ̀. Tí ò bá sí kóòtù tá a lọ síwájú, àníwò àwọn aṣọ yìí mọ́. Àmọ́ ríṣẹ́ míì ṣe as lawyer, àmọ́ kò lè níyì tó kéèyàn máa lọ kóòtù. Àmọ́ lòdì sí kí ilé ẹjọ́ ránṣẹ́ kéèyàn mọ́ dáhùn, àbí ká wá discover fáwọn kan ni wọ́n ń bẹ lábẹ́ kó mọ́ dáhùn yẹn, yóò tún wá burú jù ká wá lọ fura mọ̀ fáwọn tán dàbí irú wa, tán ṣiṣẹ́ lọ́yà bíi tirú wa ni wọ́n lè lọ wà lábẹ́ kó sọ fún yàn kó mọ́ dálé ẹjọ́ lóhùn tó bá pè.
Ní last time tá a wá sí court, wọ́n sún ìgbẹ́jọ́ sí èní yìí. So ìgbà tí wọ́n sún ìgbẹ́jọ́ sí èní yìí fún pé kí wọ́n lè bẹ̀rẹ̀ ẹjọ́ ní pẹrẹwu, kí wọ́n open case wọn. So alhamdulillahi, àwọn AG tí wọ́n jẹ́ pàwọn náà ni wọ́n prosecute àwọn defendant, wọ́n kó ẹlẹ́rìí mẹ́rin wá out of àwọn 16 witnesses tí wọ́n ní láti pè. So ilé ẹjọ́ dẹ̀ bí wọ́n pé ṣán ti ṣetán, wọ́n náà ti ṣetán. Wọ́n pe ẹlẹ́rìí àkọ́kọ́ tí òun jẹ́ exhibit keeper, tí òun ló wà in charge gbogbo àwọn exhibit tí wọ́n gbà, tí wọ́n recover, be it phone àti àwọn other gadgets such as àdá, àáké àti table àti àwọn oògùn abẹnugọ̀ngọ̀ àtàwọn other things like that. Then tí ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́rìí tí wọ́n pè, tí òun jẹ́ pé òun wà lára àwọn detective, àwọn tí wọ́n lọ recover body Hafsat níbi tí wọ́n dump ẹ̀ sí àti ọwọ́ Hafsat méjèèjì tí wọ́n bá àti ẹ̀jẹ̀ àtàwọn other things, àwọn ni wọ́n ẹlẹ́rìí kejì òun ni ó present ẹ̀ fún ilé ẹjọ́ tí ilé ẹjọ́ dẹ̀ gbà wọlé. Ẹlẹ́rìí àkọ́kọ́ náà present àwọn àdá, àáké àtàwọn oògùn, gbogbo àwọn kan báyẹn, ilé ẹjọ́ gbà yẹn náà wọlé. Ẹlẹ́rìí kẹta òun ni bàbá Hafsat gangan, ìyẹn bàbá ọmọ tí wọ́n ṣekú pa, tí àwọn náà dẹ̀ testify níwájú ilé ẹjọ́ láti bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ títí tó fi dé ibi tó dé tí wọ́n fi rọ́mọ wọn mọ́, títí tí wọ́n fi track nọ́mbà Hafsat sí ọ̀dọ̀ Abdulrahman, tí wọ́n fi wá pè wọ́n tó fi inform wọn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá. Òní bàbá Hafsat ni wọ́n narrate fún ilé ẹjọ́ ní èní gẹ́gẹ́ bí ẹlẹ́rìí kẹta. Ẹlẹ́rìí kẹrin òun ni ọ̀rẹ́ Hafsat tí wọ́n jọ wà níbi ìkómọ ọ̀rẹ́ wọn ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn tí ó ṣẹlẹ̀, tí òun náà wá fi ẹ̀rí múlẹ̀ níwájú ilé ẹjọ́ pé àwọn jìjọ wà lọ́jọ́ tí à ń sọ yẹn ni, kó tó di pé ó gba ìpè, kó tó sọ pé òun ń bọ̀ wá, kó tó fi wá lọ bá Abdulrahman, kó tó wá di pé wọn ò rí mọ́, kó tó wá di pé wọ́n wá rí òkú wípé wọ́n ti pa kan, wá rí àwọn ẹ̀yà rẹ̀ lóríṣiríṣi. So àwọn ẹlẹ́rìí mẹ́rẹ̀ẹ̀rin tán pé àwọn nǹkan tí wọ́n sọ in summary, nǹkan tí wọ́n testify nílé ẹjọ́ nìyẹn. Ọ̀rọ̀ tí ẹ sọ, Ọlọ́run ṣe pé àwọn ọ̀gá mi tí wọ́n jẹ́ lecturer tí wọ́n kọ́ wa, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Àwọn ni wọn ò bá kọ́ sọ̀rọ̀ kó tó di pé mi sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn náà ni wọ́n ní kí n máa sọ lọ. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí ẹ béèrè yẹn, kò sí pé settlement méjì náà ló wà: is either settlement in court or settlement out of court. Àwọn ẹni tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé kò sí nǹkan tó ń jẹ́ settlement in court, settlement out of court ló wà. Ọ̀gá tiwa náà jẹ́ ẹni tá a dẹ̀ pọ́nlé, tá a respect dáadáa ni wọ́n, tí wọ́n sì jẹ́ bí bàbá sí mi. But notwithstanding that, anything that has to do with law, ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálé Ifẹ̀, ẹnì kan ò sì mọ́ tán. And that is why tó fi jẹ́ pé bóyá lọ dẹ́nì ni àbí nǹkan kan ló sọ ó ní, God forbid lawyers to know all the law." So which means As a lawyer, you cannot know all the laws. Ìyẹn náà máa lẹ́yìn, á máa mọ̀ bí yíyan bá ṣe bá a lọ díẹ̀ díẹ̀ ni, ṣe understand? But lórí ìyẹn, court settlement in court wà, settlement out of court wà. Ok, ìdí tí settlement in court fi wà ni pé ẹni tó gbẹ́jọ́ lọ court náà wípé èèyàn kan ṣe aburú fóun tó wà aggrieved, òun náà lọ sí kóòtù láti lè bá a rí ìdájọ́ òdodo. Ìdájọ́ òdodo ó lè wá in form of pé kí ilé-ẹjọ́ fúnra rẹ̀ pàápàá ó intervene by settling the matter among the parties in court right there, tí ò ní nídìí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá ní wọ́n fẹ́ wá rojọ́ gangan proper. Kóòtù lè ní lágbájá lágbájá, kí ni tó tiẹ̀ ń fa wàhálà yìí gan? Nǹkan kékeré nìkan tẹ̀lé settle náà. Wọ́n sì gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ pé báyìí báyìí, ṣé bóyá jẹ́ nìyẹn? Ó dà, tó bá rí bẹ́ẹ̀, ìkíní má bínú, ìkejì má bínú, oníkàkùn ó dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ gbà bí wọ́n fọwọ́ wọ́nú nígbà tí wọ́n fi go to hearing, wọ́n ti ṣe settlement in court àbí wọ́n ti ṣe by virtue of that. And meanwhile, in a criminal matter, there is no way tí wọ́n fi lè ṣe settlement out of court without the presence of the defendant in court. You are asking for pé wọ́n ṣe settlement out of court, whereas court ti issue summons, warrant against the defendant in a criminal matter to show cause ó wá defend the allegation against him. The defendant fails to come to court, kò yọjú láti honour court. You are now saying you want to settle out of court in a criminal matter. So you rather present yourself in court first, tí court yóò rí kò ti honour invitation. The invitation of court is not for play, it is not a joke. Wàá honour ẹ̀ ná, ẹ wàá ṣe wàá inform court formally, tí defendant yóò wà nù court báyìí, tí complainant náà wà nù court báyìí. A fẹ́ settle, olúwa mi, a fẹ́ lọ gbọ́ra wáyé ń ta, a wà fún ilé ẹjọ́ ní àbọ̀ ibi tá a sọ sí. Ní bó ṣe yẹ kó rí nìyẹn. Iṣẹ́ pé ó wà ń ta, ó máa fi ilé ẹjọ́ ṣeré, ó máa fi ilé ẹjọ́ ta kite. Wọ́n pẹ́ ò down, ó wá dúró síta, ẹ wá ní settlement out of court ló wà. Kò sí settlement in court, kò sí nǹkan tó jọ. You have to honour the invitation of court. Ẹ wàá jọ dúró síwájú ilé ẹjọ́, àtẹni tó pẹjọ́ o, àtẹni tó pè lẹ́jọ́, ẹ wàá sọ fún court pé olúwa mi o, àti fẹ́ settle. Meanwhile, the defendant ni ó propose settlement. A fẹ́ settle, olúwa mi. Ilé ẹjọ́ wa bí ẹni tó gbẹ́jọ́ wá pé ṣé lóòótọ́, ṣe é mọ̀ sí àwọn tó gbẹ́jọ́ wa ní bẹ́ẹ̀ ni, olúwa mi, wọ́n ti wá rí wa, ẹ̀já settle. Wọ́n wá ṣẹ̀ wá ní ẹ lọ settle, tẹ wá fún àwa ilé ẹjọ́ ní ààbọ̀ settlement yìí. So bó ṣe jẹ́ nìyẹn láti fún.
Associate Professor Dr. Saddam Ọlọ́runṣọ́ Fàgbà, ẹ dákun, ní àfikún tẹ̀sán náà, ó yá.
Láfikún ọ̀rọ̀ tí brother mi sọ, ṣe rí ilé ẹjọ́, ilé agbára ni. Ilé ẹjọ́ tá ń pè ní court, ilé àṣẹ ni. Ilé ẹjọ́, ilé iyì ni. Ilé ẹjọ́, ilé àpọ́nlé ni. Ilé ẹjọ́, ilé ọ̀wọ̀ ni. À ń pè kíní kan ní sanctity, ọ̀wọ̀, àpọ́nlé, iyì, agbára àti àṣẹ tí ń bẹ nílé ẹjọ́, òun náà ní sanctity ẹ̀. How do we uphold the sanctity of a court of law, of a judge? Ẹ jẹ́ ká take for instance àwọn tí wọ́n bí wa nílé, tó ń jẹ́ àwọn àgbàlagbà lé tán múlé lọ́wọ́, tá à ń pè ní mọ́gàjí àbí baálé. Kọ́rọ̀ ó ṣẹlẹ̀ nínú ilé, kọ́mọlé kan tí ò láápọn, tí ò fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀, tí ò fẹ́ kí ilé ó dàrú. Tó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń sáwá bá wa, tá a máa ń lọ bá kóòtù, àwọn tí ò fẹ́ kí ìlú ó dàrú ni. Ẹni tó yàn bá ṣẹ̀, tó ṣe tí ò dáa fún, tó bá sá lọ fẹjọ́ rẹ̀ sùn ọlọ́pàá, á citizen rere lápẹ̀rú ẹni bẹ́ẹ̀. Ẹni tó bá ṣẹ̀, tó mọ̀ pé tóun bá wá bá, ó lè di gídígbò, ẹ lè yẹ̀sẹ̀, lè yàdá, ó lè di tẹ̀yìn yọ̀pọ̀n, tó wá wò pé òun èmi ò ní fẹ́ kí ìlú ó dàrú, ìfẹ́ nira fẹ́ da ẹgbẹ́ mi kankan, tó wá sá lọ kóòtù, á ọmọlúwàbí nírú ẹni bẹ́ẹ̀. Tẹ̀yìn bá wá, tọmọ ilé bá wá sá lọ́dọ̀ mọ́gàjì ilé, tó lọ fẹjọ́ ọmọ ilé mi sùn pé ẹ rí láì fi lágbájá ṣe sí mi, ẹ bá mi pé kẹ́ ẹ bá wí àbí kẹ́ ẹ kìlọ̀ fún. Tí mọ́gàjì ilé, àwọn tán kù ní bàbá fẹ́ ní kọ̀ọ̀kan wá ń lé, tá à ń rí, tá à ń fi ń dún ní tàpá ní bàbá wọn, wá ránṣẹ́ sọmọ ilé kan pé ẹ lọ́ bá ń pe lágbájá wá, pé ẹni fẹjọ́ rẹ̀ sùn, kó mọ̀ wá dáhùn, kó mọ̀ dá kọ́mọ ilé, ó mọ̀ dá baálé ilé tó bá pè lóhùn. Àbùkù tó fi kan baálé tilé bàbá rẹ̀ yẹn, ẹ dákun, jọ́ tára tá bá fi irú àbùkù bẹ́ẹ̀ tó bá nawọ́ ẹ̀ sínú ilé wọn, sóhun lè bọ́ta kó lóun ó gbèjà wọn? Ìdí nìyẹn tí àwa tá jẹ́ lọ́yà tá fi ní duty láti protect àwọn courts wa. When somebody files a case against anybody in any court of law, as soon as tí court bá ti receive the process yẹn, tó ti wọnú record court, tí court bá fi ti issue invitation, invitation là ń pè ní summons, tí court bá fi issue invitation, ó ti kúrò lọ́wọ́ ẹni tó lọ fẹjọ́ sùn. Ẹni tó lọ fẹjọ́ sùn kọ́ ní pè ọmọ ilé ẹjọ́ tá a pè nílé agbára yẹn ló pè ẹ́. Sẹ́mi pé nínú ilé tó má sì láwọn èèyàn gidi tó bá ṣẹ́kù, ọmọ ilé tó bá fàbùkù kan bá lé ilé, ó yẹ kó kábùkù lọ́wọ́ gbogbo ọmọ ilé tó bá jẹ́ ọmọlúwàbí tó kù nílé. Ìdí nìyẹn tó fi já sí pé gbogbo àwa lawyers tá a jẹ́ agbẹjọ́rò, a mọ́ lòdì sí kí ilé ẹjọ́ ránṣẹ́ péyàn kéèyàn mọ̀ dáhùn, àbí ká wá discover fáwọn kan ni wọ́n ń bẹ lábẹ́ kó mọ̀ dáhùn yẹn. Yóò tún wá burú jù ká wá lọ fura mọ̀ báwọn tán dàbí irú wa, tán ṣiṣẹ́ lọ́yà bíi tirú wa ni wọ́n lè lọ wà lábẹ́ kó sọ fún yàn kó mọ̀ dálé ẹjọ́ lóhùn tó bá pè. Ó bá yẹn nú jẹ́ gan. Kí ní fàní tó wá kò téèyàn jẹ́ lọ́yà fún? Mẹkáníìkì ní workshop sí wọn, Welders ní tiwọn, kóòtù nínú workshop tiwa. Àwọn adájọ́ tí à ń sọ yìí tán ránṣẹ́ ìlú iyì àwọn lọ́ọ̀yà. Gbogbo aṣọ tẹ̀ ń rí ta wọ̀ tó fáìn ta dùn ó sì máa wú yàn torí pé wọ́n ń jòkó à ń lọ wájú wọn làá fi ń wọ̀. Tí ò bá sí kóòtù tá a lọ síwájú àníwọ̀ àwọn aṣọ yìí mọ́, àmọ́ rí iṣẹ́ míì ṣe as lawyer, àmọ́ kò lè níyì tó kéèyàn mọ́ lọ kóòtù. Inú ilé ibi táwa ń kiri ọlọ́tà tí ń lọ gba iyì àtàpọ́nlé ọ̀hún, irú ilé bẹ́ẹ̀ wọ́n wá ránṣẹ́ pé èèyàn pé kó mọ̀ wá kán mọ̀ dáhùn. Ah, lọ́yà tó bá jẹ́ ọmọlúwàbí tí ìjẹ́ lọ́yà sí bàbá sí kò yẹ kó lè dùn mọ́. Ẹ jẹ́ kí n fún yín ní instance nígbà tá à ń ṣe case Ta lọ́lọ́run níbí, gẹ́gẹ́ bí mo fẹ́ fi fún yín ní illustration ọ̀rọ̀ tí brother mi Barrister Àjàsá sọ ni. Nígbà tá à ń ṣe case Ta lọ́lọ́run níbí few years ago, yes, nípa ìyá ká la lọ gbé Ta lọ́lọ́run náà ìgbà tó invite òun náà ní ọmọlúwàbí tí ò honour honourable invitation court. Nígbà tá a gbé débi tó dénú kóòtù tán, lòun àtàwọn èèyàn rẹ̀ sọ fún ilé ẹjọ́ pé ẹ dákun, ẹ fún wa l'opportunity ká lọ bẹ àwọn tá a ṣẹ̀ ká settle. Wọ́n tún sì bí wá pé kí la rí sí i, àní dúnbú ẹ̀ náà. Bẹ́ẹ̀ bá ti dé tó bá ní mo gbà pé ń ṣe é dáa, ẹ jẹ́ ń lọ túbá, á dẹ̀ fún wọn l'opportunity. Lẹ́yìn yẹn ni wọ́n ṣègbésẹ̀ tán lọ bó níwá tán lọ bẹ́lẹ̀ òyìn, wọ́n lọ bẹ lágbájá làkẹ́sìbí àti ládòlà láfi padà parí ọ̀rọ̀ yẹn tó fi rí bẹ́ẹ̀. So ọ̀rọ̀ tí bọ́dà mi sọ yẹn, ọ̀rọ̀ tó níye lórí tó dẹ̀ wúwo ni, ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn táwọn wà káàkiri ayé àti gbogbo àwọn táwọn ń ṣiṣẹ́ agbẹjọ́rò. Kò sí àpọ́nlé lára kí ilé ẹjọ́ ránṣẹ́ pé èèyàn kéèyàn má dáhùn àbí kéèyàn máa ran àìní ọ̀nà invitation ilé ẹjọ́ lọ́wọ́ ní gbogbo ọ̀nà téèyàn bá wò téèyàn bá ń gbà ràn lọ́wọ́. Adìẹ tí ń sun sí kòkò sásun ni sàárà rẹ̀ ní bàjẹ́. Kò sẹ́nì kankan tó bọ́ níbi kọ́lọ́hún ó kádàrá kó yàn ládájọ́ ní gbogbo àwọn àtàjù kó ìtàdó tàǹkìríkà yìí náà. Ní tí yẹn bá ṣe fáwọn tí ń jádájọ́ lónìí lọ́nà àbùkù, kọ́lọ́hún bá kádàrá kó wọn náà di adájọ́, wọn kan lábùkù yìí tó tó bẹ́ẹ̀ àbí tó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ wọn bá sì dádájọ́, Ọlọ́run mọ̀nà tí ó gbà náwó dédé àbùkù tó ṣe dédé kálukú sí ibò níbi ìjẹ́ lọ́ọ̀yà náà ó rí nìyẹn.
Ẹ ṣeun, àdúgbò fún
Case wọ́n àjọ
Nípa case tí àwa wá fúnlẹ̀ ní tó jẹ́ ti Abdulrahman, ká tó yà síbi ìkọ́ ayé lẹ́kọ̀ọ́, torí pé akọ́nilẹ́kọ̀ọ́ ni ilé ẹ̀kọ́ ni péjì tàwa ń bẹ̀ jù. Àwa táwa jẹ́ student ni àwa la fẹ́ kẹ́kọ̀ọ́ lábẹ́ yín, a sì wá rẹ́kọ̀ọ́ lẹ́gbàá.
Alhamdulillah.
Lórí case, ẹ lè brief wa lórí ọ̀rọ̀ tí Barrister Àjàsá tí wọ́n ti sọ tẹ́lẹ̀ àti date tí wọ́n àjọ ń.
Ẹ bí bọ́dà mi ṣe wí yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí, kò sí àyọkúrò níbẹ̀, kódà kò sáfikún tí n bá fẹ́ wá sincere to myself, because wọ́n ti fún wa ní update tó pé pérépéré lórí ẹ̀. Ẹjọ́ ti bẹ̀rẹ̀, ìsìn ti ń lọ. Kọ́lọ́run kó dá ẹ̀mí gbogbo wa sí, kọ́lọ́run kó sì kún wa kárí ìdájọ́ òdodo níbẹ̀. Next week Monday ní wọ́n àjọ nẹ̀sí ti ṣe 12th of May 2025 ní the same venue, the same court.
Adúpẹ́ fún yín.
Ọlọ́run ló pẹ́ tọ́ sí.
Ọlọ́run jẹ́ àmọ́ rí yín wá bá.
Àmín Allah.
Agbára Ọlọ́run. Àdúgbò yín tẹ́ wò wá nílé àkùnfẹ́ lè dágbére fún dídí àsìkò yìí náà pé assalamu
alaikum wa rahmatullahi wa barakatuh.
Abdulrahman, a rí wípé látijọ́ òní kò sí lọ́ọ̀yà kankan tó jáde fún, kò ní lọ́ọ̀yà tó jáde fún. Lónìí lọ́ọ̀yà kan jáde fún.
Àwọn DSS ti parí investigation wọn. Àwa ń represent àwọn family Hafsa, ọmọ tí wọ́n ṣe aburú fún ní èní. High Court of Justice, Kwara State la wà yìí. Gẹ́gẹ́ bá a ṣe sọ ní the last time tá a lọ sí tá a pè ní magistrate court wípé wọ́n ti file formal charge sí high court, a sì sá.
Mi lórí ọ̀rọ̀ Abdulrahman eléyìí tó pa Hafsat, ìyẹn nílùú Ìlọrin lọ́jọ́sí, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń béèrè wípé ṣé kìí ṣe pé wọ́n ti fẹ́ dọwọ́ bo ọ̀rọ̀ yìí lórí báyìí? Níbo ni Abdulrahman wà? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni àwọn ẹbí Hafsat ń ṣe? Ẹ wò ó, gbogbo ẹ̀ náà lẹ máa gbọ́ nínú fídíò yìí. Ẹ jẹ́ kí n fi fídíò náà lẹ̀ kájọ wò ó. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe, ẹ ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Abdulrahman, a rí wípé látijọ́ òní kò sí lọ́ọ̀yà kankan tó jáde fún, kò ní lọ́ọ̀yà tó jáde fún. Lónìí lọ́ọ̀yà kan jáde fún.
Àwọn DSS ti parí investigation wọn. Àwa ń represent àwọn family Hafsa, ọmọ tí wọ́n ṣe aburú fún ní èní. High Court of Justice, Kwara State la wà yìí. Gẹ́gẹ́ bá a ṣe sọ ní the last time tá a lọ sí tá a pè ní magistrate court wípé wọ́n ti file formal charge sí high court, a sì ṣàdéhùn wípé 15 tó ní ni wọ́n fún wa wípé wọ́n á mention rẹ̀, wọ́n á arraign wọn. Níta wí yẹn lọ́lọ́run ló kó ṣẹlẹ̀ lónìí. Wọ́n ti gbé wọn wá sí high court láàárọ̀ yìí, wọ́n ti arraign wọn gẹ́gẹ́ bófin ṣe wí. Wọ́n ti ka gbogbo charges sí wọn létí, wọ́n ti take plea wọn. Kóòtù ti adjourn case fún hearing. Kódà kóòtù sọ fún learned attorney general tó lead the prosecuting team wípé tó bá possible, gbogbo ẹlẹ́rìí wọn ni kí wọ́n kó wá níjọ́ tí a jókòó, that is on the 7th of May, ní ọjọ́ keje oṣù tí ń bọ̀. Ilé ẹjọ́ ní à ń pè fún àkànbá lè kó gbogbo ẹlẹ́rìí wọn wá lọ́jọ́ náà so that kí ẹjọ́ yìí kó lè yá dáadáa, kó lè yá dáadáa. So wọ́n dẹ̀ inform court wípé àwọn DSS ti parí investigation wọn gẹ́gẹ́ bá a ṣe ṣàdéhùn níjọ́ òní náà pé nínú àkíyèsí tiwa, àwọn ìwà DSS ṣiṣẹ́, a sì ní information kan látọ̀dọ̀ wọn.
Àmọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́ tá a mọ iṣẹ́ wa níṣẹ́, àkíyèsí àtòye làwọn fi ń wo ohun tó ń ṣẹlẹ̀. Àwọn ìjọ ní nínú àkíyèsí wa, ó súnmọ́ kan ti parí investigation wọn kan tó dòní. Ọ̀gá wa, learned Attorney General, wọ́n ti wá announce sílé ẹjọ́ pé DSS ti parí investigation wọn, so that kí kóòtù ó pàṣẹ kan dá wọn padà sí correctional center Òkè Kúrá, and that is n tó ṣẹlẹ̀ lónìí ní kóòtù yẹn.
Alhamdulillahi, a dúpẹ́ fún Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Barrister Àjàsà, kílẹ̀ yín náà ní fún gbogbo ará ilé, torí àwọn ìgbà ti fi ọ̀rọ̀ láti ẹnu yín náà gẹ́gẹ́ bí àlọ́yà fún òkú Ìlọrin.
Well, Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bí ó ṣe jẹ́ òun náà ni ọ̀gá mi ti sọ yẹn.
Ṣe tiẹ̀ ló máa ṣe tiẹ̀.
N tí ó ṣẹlẹ̀ lẹ́nu ní court kò ju pé gẹ́gẹ́ bí gbogbo a ṣe mọ̀ ní last time tí a fún gbogbo àwọn èèyàn ní update pé wọ́n ti file charge Abdulrahman àti àwọn tó kọ̀ sí high court, léyìí tí ó ń come up ní èní. And ìgbà tí wọ́n dẹ̀ pé case wọn ní èní, ẹni tí ó jẹ́ prosecuting counsel, tí wọ́n jẹ́ learned Attorney General of Kwara State, àwọn ni wọ́n lead àwọn team àwọn prosecutors. So wọ́n dẹ̀ inform court pé wọ́n ti conclude investigation ní DSS department. So léyìí tó túmọ̀ sí pé wọ́n dẹ̀ wọ́n ka charge tí wọ́n prefer tó jẹ́ onípele márùn-ún, òun ni wọ́n kà sí ní etí tí gbogbo wọn lápapọ̀, tí wọ́n dẹ̀ plead not guilty, tí wọ́n ní àwọn ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. So lẹ́yìn ìgbà yẹn, wọ́n mú date wípé kí wọ́n fún àwọn ní date so that wọ́n á lè tètè parí case yẹn. Ní adájọ́ wá fún wọn ní on the 7th of May wípé kí wọ́n lè fi fast track case yẹn, since tó jẹ́ pé justice delay is a justice denied. So wọ́n dẹ̀ ní kí wọ́n try láti bring gbogbo witness wọn ní on that 7 so that a lè tètè parí case yẹn, kò ní lè sí delay kankan wọ́n sọ.
Ìyá ẹ̀ English version fún ìfàní àwọn tí kò gbọ́ èdè Yorùbá, a fẹ́ béèrè ní ọwọ́ lọ́ọ̀yà wa láti sọ ní èdè òyìnbó fún àwọn tí wọn ò gbọ́ Yorùbá.
Well,
Wọ́n mọ̀ pé ẹjọ́ yìí náà sì ń lọ ní bó ṣe yẹ kó lọ.
Okay.
So, sir, what transpired in court today and what's the status of the case?
Well, as we all know that today is the date for arraignment for the case of Abdulrahman and his cohorts. So, fortunately, the case was mentioned this morning, where all the five parties, all the defendants were present in court with their legal representation. Like we all know, in the past, Abdulrahman does not have a legal representation. But fortunately for him today, he has somebody who represented him on pro bono basis. That is, the person is doing it for free, just to allow that justice is done in this case so that we can move ahead. And when the charge was read to them on a five count grounds, which all of them pleaded not guilty to the offence charged. Thereafter, the learned Attorney General of Kwara State now seek for an adjournment, a very short date, within which to bring all their witnesses so that they can commence the trial proper. So which at the end of the day, the case was adjourned to 7th of May 2025. And the court ordered that if possible, they should bring all their witnesses on that very day so that we can conclude the case on time.
So, on the legal person that represents Abdulrahman, could you please give us his name?
Honestly speaking, well, I'm not, I cannot recall. It's not from the within, it's not from Ilorin within jurisdiction. The lawyer came from somewhere, so we are not familiar with him. So thank you very much.
Alhamdulillahi rabbil alamin. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá ní ilé, tí ẹ máa ń béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ wa wípé báwo ni case Abdulrahman ṣe ń lọ, bó ṣe ń lọ òun náà lẹ ti gbọ́ yìí. A wà ní ilé ẹjọ́ gíga ti Kwara State tí a mọ̀ sí High Court, ibẹ̀ ni a wà báyìí nílùú Ìlọrin. Abdulrahman, a rí wípé látijọ́ òní kò sí lọ́ọ̀yà kankan tó jáde fún, kò ní lọ́ọ̀yà tó jáde fún. Lónìí lọ́ọ̀yà kan jáde fún un gẹ́gẹ́ bíi pé ó di dandan lábẹ́ òfin láti kí lọ́ọ̀yà ó dúró fún un, lóyìí tó já sí pé a gbọ́ wípé bóyá láti inú ẹbí wọn tí wọ́n ti gba lọ́ọ̀yà fún, a sì gbọ́ láti wípé bóyá ẹgbẹ́ ọmọ ìlú ló gba lọ́ọ̀yà fún, léyìí tí ń já sí wípé ìlú Ìlọrin ò gba ìgbàkúgbà. So case ti adjourn sí on the 7. Ilé ẹjọ́ ti fún wọn ní on the 7 of May wípé kí ẹjọ́ ilé ìyá gbogbo ẹ̀rí tí wọ́n bá ní níjọ́ náà kí wọ́n kó wá, káwọn lè tètè ṣe ìdájọ́ wọn ní kánmọ́kánmọ́, pé ẹjọ́ yìí ṣe ẹjọ́ tó gbọdọ̀ pẹ́ńlẹ̀.
Abdulrahman Bello ti sọ̀rọ̀ lórí ikú Hafsat tó jẹ́ ìgbà àkọ́kọ́ tí yóò sọ̀rọ̀ níwájú ilé-ẹjọ́. Ṣe é rántí pé Àáfàá Abdulrahman Bello tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa Hafsat Lawal tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ olùkọ́ni nípínlẹ̀ Kwara ní awuyewuye nípa ìdájọ́ àti ẹjọ́ ikú rẹ̀ gbòde kan? Ṣe é rántí pé láìpẹ́ yìí ní ìròyìn jáde wípé àwọn kan wá gbé ní ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Ìlọrin lọ sí ibi tẹ́nìkẹ́ni kò mọ̀?
Lẹ́yìn èyí ni àwọn iléeṣẹ́ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ fi ọ̀rọ̀ síta wípé àwọn làwọn wá gbé látàrí wípé irú ẹjọ́ àti ọ̀ràn tí wọ́n fẹ̀sùn kàn pé ó dà yìí kọjá ohun tí ọlọ́pàá lè fọwọ́ mú nìkan, ó nílò ìgbésẹ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìwádìí tó rinlẹ̀ ní iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣé wàá gbé lọ sílùú Àbújá. Ṣùgbọ́n o, ìlú Ìlọrin bẹ́ẹ̀ náà ló ti wá máa ṣe ẹjọ́. Wọ́n jáde láti wá sọ ọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ ọ̀hún táwọn aráàlú ń pariwo wípé bóyá àwọn kan ni wọ́n lẹ̀dí àpò pọ̀ wá gbé afẹ̀sùnkàn náà kúrò lọ́gbà ẹ̀wọ̀n tó wà lókè Kúrà nílùú Ìlọrin, kó tó di pé iléeṣẹ́ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ fọ ọ̀rọ̀ mọ́ funfun tí wọ́n sì sọ wípé àwọn làwọn wá gbé nítorí kí àwọn lè bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, kí ìdájọ́ dè lè bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Báyìí wá ní ìgbẹ́jọ́ Alfa Abdulrahman ṣe lọ sí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé afẹ̀sùnkàn yìí sọ wípé òun ò jẹ̀bi níwájú ilé ẹjọ́? Ìgbẹ́jọ́ Abdulrahman Bello, afurasí tí wọ́n fẹ̀sùn kàn bó ṣekú pa Hafsat Yetunde Lawal, bẹ̀rẹ̀ ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2025. Ṣáájú ni ìgbẹ́jọ́ náà ti kọ́kọ́ wáyé nílé ẹjọ́ magistrate tó wà nílùú Ìlọrin lóṣù kejì kí ìjọba tó gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga nítorí ìwà ọ̀daràn tó jẹ́. Ìdájọ́ Abdulrahman Bello ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí. Àwọn ẹ̀sùn márùn-ún tí ilé ẹjọ́ kà sí lọ́rùn òun náà ló sì wà ńbẹ̀ tẹ̀ máa láǹfààní láti gbọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ló kọ́kọ́ gbé Abdulrahman Bello lọ sílé ẹjọ́ magistrate lórí ẹ̀sùn ìṣekúpa Hafsat Yetunde Lawal nílùú Ìlọrin, tó sì tún kun òkú rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ sínú ilé rẹ̀. Àmọ́ níbi ìgbẹ́jọ́ tó kọjá ní àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ ti sọ wípé àwọn ti gbàkóso ẹjọ́ náà lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti lè ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò ìjọba ní ẹjọ́ náà yóò bẹ̀rẹ̀ ní ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Kwara láti ọjọ́ 15 oṣù kẹrin. Wọ́n ní adájọ́ máyẹ̀ asọ̀rọ̀ mátàsé, bírú wọn bá sọ̀rọ̀ ó di dandan kó ṣẹ. Òun ní ọ̀rọ̀ ilé ẹjọ́ ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 15. Lótìtọ́ àti lódodo ní ìgbẹ́jọ́ wáyé. Onídàájọ́ Àjàyí ló darí ìgbẹ́jọ́ náà lọ́jọ́ Ìṣẹ́gun òní nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara nílùú Ìlọrin. Amòfin àgbà fún ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ kọmíṣánná fẹ́tò ìdájọ́, ìyẹn Senior Ibrahim, ló ṣíwájú àwọn agbẹjọ́rò bíi FB Aláyà, DT Adeleke láti lọ ṣojú ìjọba ìpínlẹ̀ Kwara níbi ìgbẹ́jọ́ náà, nígbà tí AS Hussein, Sulaimon Alamayo, Yunusa Abubakar ṣojú fún afurasí. Lẹ́yìn àfihàn àwọn agbẹjọ́rò, wọ́n ka ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kan Abdulrahman Bello àti àwọn mẹ́rin tó kù pé lọ́jọ́ 10 oṣù kejì ọdún yìí ni wọ́n gbìmọ̀pọ̀ láti ṣekú pa Hafsat Yetunde Lawal, èyí tó jẹ́ ohun tó lòdì sófin. Adájọ́ bi wọ́n léèrè pé ṣé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Gbogbo wọn sì sọ wípé àwọn ò jẹ̀bi. Wọ́n tún ka ẹ̀sùn kejì sí wọn létí pé wọ́n ṣekú pa Hafsat Yetunde Lawal, wọ́n sì gé gbogbo ẹ̀yà ara rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ sínú ilé. Ẹ̀sùn kẹta ni pé wọ́n lo ẹ̀yà ara Hafsat Yetunde Lawal àti gbígbé ẹ̀jẹ̀ rẹ̀ sínú rọ́bà tí wọ́n sì bá ẹ̀jẹ̀ náà nínú ilé. Ẹ̀sùn kẹrin ni pé wọ́n ká ẹ̀yà ara èèyàn mọ́ wọn lọ́wọ́. Ẹ̀sùn karùn-ún ni pé ìwọ Abdulrahman Bello fi ipá bá Hafsat Yetunde Lawal lò pọ̀, èyí tó lòdì sófin. Àwọn afurasí márààrún sọ pé àwọn kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n o. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò ìjọba Senior Ibrahim ní àwọn fẹ́ kí ilé-ẹjọ́ mú ọjọ́ tí ìgbẹ́jọ́ náà yóò bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Adájọ́ mú ọjọ́ 7 oṣù karùn-ún ọdún yìí fún gbígbọ́ ẹjọ́ náà ní pẹrẹwu, kí wọ́n sì mú àwọn ẹlẹ́rìí wá sílé ẹjọ́. Adájọ́ náà wá pàṣẹ pé kí wọ́n dá àwọn afurasí náà padà sí ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrà nílùú Ìlọrin títí ìgbẹ́jọ́ náà yóò fi parí. Àmọ́ wọ́n ní ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá, ẹkún ló ń ṣíwájú ikùn. Ẹ gbọ́ná, kí lohun tó ṣẹlẹ̀ síwájú fún àǹfààní àwọn tó bá ń gbọ́ròyìn fún ìgbà àkọ́kọ́? Kí làwọn ohun tó ti wáyé tẹ́lẹ̀ rí? Níbi ìgbẹ́jọ́ tó kọjá ni agbẹjọ́rò ìjọba Isa Sakari ti sọ fún ilé-ẹjọ́ pé àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti gbàkóso ìwádìí ìṣẹ̀lẹ̀ náà nítorí pé ìwádìí tí àjọ ọlọ́pàá ṣe lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò kún tó. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kí ilé-ẹjọ́ fún àjọ DSS láàyè láti ṣèwádìí lẹ́kùnrẹ́rẹ́ kí ìgbẹ́jọ́ tó lè tẹ̀síwájú, kí wọ́n sì dá àwọn afurasí náà padà sí àhámọ́ àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹjọ́rò fún àwọn afurasí mẹ́ta tó kù Tí wọ́n jọ ń jẹ́jọ́ àti agbẹjọ́rò ẹnì kẹrin rọ ilé-ẹjọ́ láti jẹ́ kí ẹjọ́ náà tẹ̀síwájú nílé ẹjọ́ gíga. Ó ní àwọn ti ṣáájú rí ìwé gbà pé ẹjọ́ náà yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún yìí. Àwọn agbẹjọ́rò náà dúró wípé iléeṣẹ́ ọlọ́pàá ti parí ìwádìí wọn ló mú kí wọ́n gbé àwọn afurasí náà wá sílé ẹjọ́. Lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, agbẹjọ́rò àwọn òbí ọmọ tí wọ́n ṣekú pa, Hussein Saddam, ní kí ìwádìí náà lè kún tó dáadáa ní àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣe gba ẹjọ́ náà lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé wọn kò gbé Abdulrahman Bello lọ sílùú Àbújá o, ó sì wà nílùú Ìlọrin, ṣùgbọ́n ọ́fíìsì àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ ló wà báyìí. Kí ni adájọ́ wàá sọ lórí ẹ̀bẹ̀ àwọn agbẹjọ́rò? Níbi ìgbẹ́jọ́ tó ti wáyé lọ́jọ́rú ni onídàájọ́ Mohammed fọwọ́ sí kí wọ́n fagilé ẹjọ́ náà ní ilé ẹjọ́ magistrate lọ́jọ́ 22 oṣù yìí, kí ìgbẹ́jọ́ sì bẹ̀rẹ̀ ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara lọ́jọ́ 15 oṣù kẹrin bákan náà. Gbogbo àwọn agbẹjọ́rò tó wà nílé ẹjọ́ lọ́jọ́ náà ni wọ́n faramọ́. Oṣù tó kọjá nílé ẹjọ́ pàṣẹ fún àjọ elétò ààbò DSS láti fi afurasí náà àti àwọn mẹ́rin yòókù sí ìhámọ́. Abdulrahman Bello àti àwọn mẹ́rin míì, ìyẹn Ahmed Abdulwasiu, Sulaimon Muhyiddin, Jamiu Uthman àti Abdulrahman Jamiu, ni wọ́n jìjọ jẹ́ ẹjọ́ lórí ẹ̀sùn ṣekúpa Hafsat Yetunde Lawal lóṣù kínní ọdún 2025, tí wọ́n sì kún wẹ́lẹ́wẹ́lẹ́ sínú ilé. Nínú ọ̀rọ̀ rẹ̀, bàbá olóògbé Ọ̀gbẹ́ni Lawal sọ pé òun faramọ́ gbígbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara. Ó ṣàlàyé pé ohun tó jẹ òun lógún jù ní ìdájọ́ òdodo, yàtọ̀ sí bí àwọn èèyàn ṣe ń gbèròyìn ipò yẹnu ṣáájú wípé wọ́n ti dáwọ́ bo ẹjọ́ náà mọ́lẹ̀, ṣùgbọ́n tí ó ti wọ̀n gbangba kedere wípé kì í ṣe wípé wọ́n dáwọ́ bo ẹjọ́ náà mọ́lẹ̀ o, ṣùgbọ́n ilé ẹjọ́ májísírèètì ẹjọ́ náà wà kò ṣe ibi tí ìgbẹ́jọ́ náà ti lè wáyé látàrí ẹ̀sùn tó rọ̀ mọ́. Látàrí ìdí èyí ni wọ́n ṣe gbé lọ sílé ẹjọ́ gíga, àti wípé iléeṣẹ́ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n tẹ́wọ́ gba ọ̀rọ̀ náà nítorí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn léyìí tí wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá kò lè ṣiṣẹ́ lórí irú ẹjọ́ bẹ́ẹ̀. Látàrí ìdí èyí ni wọ́n ṣe gbà. Bẹ́ẹ̀ ni ìròyìn tún fìdí ẹ̀ múlẹ̀ àti ọ̀rọ̀ tí àwọn àjọ elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS sọ wípé Abdulrahman kò fìgbà kankan kúrò ní ìlú Ìlọrin, ó sì wà nílùú Ìlọrin lókè Kúrà, ṣùgbọ́n ọ́fíìsì àwọn àjọ yìí ni ó wà látìmọ́lé fún iṣẹ́ ìwádìí nígbà náà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbẹ́jọ́ tó wáyé nílé ẹjọ́ gíga lọ́jọ́ Ìṣẹ́gun lónìí, wọ́n ti padà gbé Abdulrahman lọ sí ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrà tó wà nílùú Ìlọrin. Níbẹ̀ ni yóò máa ti wá jẹ́jọ́ lórí ẹ̀sùn náà. Bákan náà, àwọn mẹ́rin mìíràn tí wọ́n mú mọ́ tó wà pẹ̀lú ẹ̀ tí agbẹjọ́rò wọn ti kọ́kọ́ bẹ̀ ṣáájú wípé wọn ò mọwọ́ mẹsẹ̀ nínú ẹjọ́ náà ní ilé ẹjọ́ sì ní kí wọ́n lọ fi gbogbo wọn sí àtìmọ́lé. Nígbà tí ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu, kálukú yóò bẹ̀rẹ̀ sí máa wí tọ̀ fún ẹ̀. Nígbà tí wọ́n bá gbọ́ ni wọ́n máa mọ̀ bóyá wọn yóò yọ̀ǹda wọn tàbí àwọn náà yóò jìyà lábẹ́ òfin. Wọ́n ti wá rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbé ìpínlẹ̀ Kwara láti lọ fọwọ́ wọ́nú kí wọ́n fẹ̀dọ̀ lórí òróró pẹ̀lú ìlérí wípé wọn ò ní fọwọ́ bo ẹjọ́ náà mọ́lẹ̀ àti wípé ìka tó bá ṣẹ̀ ó di dandan kí ọba gé. Bákan náà ni wọ́n rọ àwọn èèyàn láti máa gbé àwọn ìròyìn pòyẹnu, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tó lè rú omi àlàáfíà àti ètò ìdájọ́ tó lè tún ṣàkóbá fún ètò ìdájọ́ àti àwọn ọ̀rọ̀ èyí tí kò fẹsẹ̀ múlẹ̀ káàkiri. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Hafsat Lawal ló jẹ́ ọmọ tí ikú rẹ̀ dùn púpọ̀ àwọn èèyàn ní ìpínlẹ̀ náà látàrí bó ṣe jẹ́ àkọ́bí fún olóògbé náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọmọ yìí ní ìròyìn ikú rẹ̀ gbalé gbàgbóró kan ní oṣù kínní ọdún 2025, níbi tí wọ́n ti lọ ṣàwárí òkú ọmọ náà tí fọ́nrán náà sì gba gbogbo ojú òpó ayélujára kan. Lẹ́yìn ọ̀rẹyìn ní ìwádìí alágbára bẹ̀rẹ̀ tí àṣírí sì bẹ̀rẹ̀ sí máa tú lórí ọ̀rọ̀ náà kó tó di wípé ọ̀rọ̀ náà dé ibi tó dé, tá a sì ti ṣèlérí wípé bó bá ṣe ń lọ náà la ó ṣe máa sọ̀kò ẹ̀, àá máa fi tiyín tó gbogbo àwọn ìròyìn tó bá ń wáyé. Bákan náà ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àti ìròyìn tó jẹ mọ́ ìṣekúpani fíṣní ṣètùtù ọ̀la náà kò gbẹ́yìn. Tẹ́ ẹ bá rántí èyí tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá náà, gbogbo ẹ̀ pátá ní ìgbẹ́jọ́ lọlé lórí pẹ̀lú ìdánilójú àti ìfọ̀kànbalẹ̀ pé ẹnikẹ́ni tí ajé ìwà yìí bá ṣí mọ́ lórí lẹ́yìn ọ̀rẹyìn ni yóò jó làǹbápá lábẹ́ òfin, pẹ̀lú ìdánilójú pé ilé ẹjọ́ kò ní tẹ̀tì láti fìdí òkodoro ọ̀rọ̀ múlẹ̀ àti láti fìyà jẹ ẹni tó bá tọ́ lábẹ́ òfin lórí ẹnikẹ́ni tó bá hùwà tí ò tọ́ láàrin ìlú. Àwọn òbí, mọ̀lẹ́bí àti ìbátan ọmọ tó dolóògbé náà ni wọ́n ti wá lọ fi ọkàn balẹ̀ tí wọ́n fọwọ́ wọ́nú pẹ̀lú ìrètí wípé pẹ̀lú bí ìdájọ́ ṣe ń lọ yìí àti ètò ìgbẹ́jọ́ náà, ó ṣeé ṣe o kí ilé ẹjọ́ kí wọ́n ṣe ohun tó tọ́ lórí ẹjọ́ náà, yàtọ̀ sí ọ̀rọ̀ táwọn aráàlú ń gbé kiri wípé ó ṣeé ṣe látàrí wípé ọmọ náà ó ní àwọn tí wọ́n jẹ́ àgbà àfáà lọ́wọ́, àti wípé ó ṣeéṣe kọ́wọ́ kanwọ́ kí wọ́n sì mú ọ̀rọ̀ náà kí wọ́n fi ṣe lókù òru. Ṣùgbọ́n pẹ̀lú ojú ìwòye àwọn èèyàn lórí bí ìgbẹ́jọ́ náà ṣe ń wáyé, ó ṣeéṣe kírú eléyìí kó má lè wáyé o, kó jẹ́ wípé ohun tó bá johun náà la fi ń wóhun, ìka tó bá tọ́ símú ni wọn yóò fi ro imú o.